Sálámà lẹ́kùn o, gbogbo ilé. Ẹ bá wọ pé Lady K ṣe sàlámà lẹ́kùn, ó kú sẹ́rì. Ibi tá a tún já síta bára wa yìí ló lágbára, ó lẹ́tìkẹ́. Eléyìí tún lágbára o. Ó dàbí pé màá fàsìkò yìí ṣe ìkéde pàtàkì. Ṣẹ́bọ̀ pé ní Nàìjíríà ń sìn, ajagun Boko Haram àríjà Boko Haram wọ́n continue àti máa yọ wá lẹ́nu. Ajagun kí Tinubu kó break Nàìjíríà. Ẹ má bínú bí bá ṣe ń sọ̀rọ̀. A ní kí Tinubu break Nàìjíríà, Tinubu kọ̀, kò break Nàìjíríà. Aláfẹ́ dá dúró. Owó ìjẹ̀lú àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní tá bá dá dúró, kí la fẹ́ jẹ? A ní ìyọ Yorùbá ò ṣẹ́gun mọ́ o níwọ̀n Nàìjíríà o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní kò sóhun tó jọ. Nísìn táwa ti wá rí pásítọ̀ tó lè challenge Ọmọyẹlé Sowore, tó jẹ́ ká mọ̀ wípé àdúrà ń gbà, àdúrà ń ṣiṣẹ́ bí iná. Ó dàbí pé màá fi àsìkò ìkéde kẹ́ bá mi wá pásítọ̀ ikọ̀ èmi àti pásítọ̀ yìí lọ́rọ̀, because ariwo Yorùbá Nation yìí kò gbọ́dọ̀ lọ lásán. Àkọ́kọ́ ló bá fẹ́ bá kọ̀, a máa gba Yorùbá Nation. Ẹ̀ẹ̀kejì ni wípé mi ò mọjọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ wípé ìrètí pípẹ́ máa ṣọkàn láàárẹ̀, ká má bàa pẹ́ lórí ẹbí kéṣikéṣi má bàbá wa bẹ̀. Ẹ bá mi ránṣẹ́ sí pásítọ̀ tẹ̀ wò lójú screen mi. Gbogbo èyí tẹ́ bá wà lórílẹ̀‐èdè location 9, iṣẹ́ dọwọ́ yín. Níwọ̀nba ìgbà tí pásítọ̀ ilé ìṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó lè fi challenge Ọmọyẹlé Sowore tó tó yìí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, èmi náà fẹ́ rí pásítọ̀ yìí. Ohun tí mo wá fẹ́ rí wọn fún, ẹjẹ́ sọ kí gbogbo ayé gbọ́. Àdúrà tí wọ́n láwọn ń gbà tó ń ṣe miracle oríṣiríṣi yìí, tó fi fa challenge láàárín Sowore àti pásítọ̀, àdúrà yẹn ni mo fẹ́ kí pásítọ̀ ìwà bá wa gbà báyìí láti fi yí ọkàn Tinubu padà, kí Tinubu bá wa yọ àáké àtàdá ti Nàìjíríà kó bá wa pé. Àdúrà yẹn náà ni mo tún fẹ́ kí pásítọ̀ ìbá mi gbà. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ ká dá dúró, tí wọ́n joyè igi wọ́rọ́kọ́ tó dáná rú, kí pásítọ̀ ìwà bá mi wọlé àdúrà tiwọn. Afẹ́ bọ́ àti pẹ́ jù, dúró ní sùúrù lérè mọ́. Ọlọ́run ṣògo. Níwọ̀n bàgbà tí pásítọ̀ yìí ti lè ṣe irú challenge tó tó yìí, láti lè challenge àwọn èèyàn tó tó yìí, challenge Sowore tó wá fi di woro sí woro láàrin Ọmọyẹlé Sowore àti pásítọ̀ nílùú Àbújá. Pásítọ̀, ẹ̀bọ bẹ́ẹ̀, mo nídìí ẹ̀pù yìí. Yorùbá Nation kíákíá ni mo fẹ́. Mi ò fẹ́ Yorùbá Nation sùúrù lérè. Ọlọ́run ṣògo, fast fast ni mo fẹ́. One minute. Ẹ̀yin tá à ń sọ lọ, ẹ má bínú. Mi ò fẹ́ Yorùbá Nation sùúrù lérè. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Sùúrù la máa fi tó, sùúrù la máa fi yanjú ẹ̀. Àwọn bàbá ń ṣiṣẹ́ lọ́wọ́, àwọn agitator náà á ṣe awareness lọ́wọ́, rally ló kàn, ìtẹ̀síwájú Yorùbá ló kàn, àṣejèrè Yorùbá ló kàn, òmìnira 2022 ló kàn. This and that, mi ò fẹ́ mọ́. Mi ò fẹ́ Yorùbá Nation sùúrù lérè mọ́. Yorùbá Nation lọ́ọ́ ṣògo. Níwọ̀n bàgbà tí pásítọ̀ kan lè jáde tí wọ́n lè wá máa dúnkokò, máa sọ ohun tó tó yìí, ah, pastor, your attention is needed. Pásítọ̀ jẹ́ kó yé wa wípé gbogbo ohun táwa lọ ṣòkòtò, ó wà lápò ṣòkòtò wa. Níwọ̀nba ìgbà tí àdúrà èèyàn tó ti kú pátápátá sílẹ̀, tí wọ́n lè ṣàdúrà kó dìde, kó dé bẹ̀rẹ̀ sí ní rìn, èèyàn tí apá àtẹsẹ̀ gbogbo ẹ̀ ti condemn, tó lè gbàdúrà fún tó rìn, kí wá ló dé tàdúrà ò lè jí Yorùbá Nation dìde nínú ìgbèkùn tó sọ Yorùbá Nation sí? Kí ló dé tí pásítọ̀ yóò lè bá wọn fàdúrà kó fi wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹyẹ yọ̀ ká tó máa wọnú agbábí ètò lọ, ẹ bá wa fọ́ ilé ìka ṣẹ́rí kìíní, a máa fi create awareness ni ibi tí abára wa lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ látẹnu pásítọ̀ lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. Mo bọ̀.
A fẹ́ gbọ́ ẹ láti bẹ̀rẹ̀ ní kí ló kọ ẹ lójú padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀.
But if I'm able to pray and the person cut in, he stood up from the stroke stage and started walking. I'm somebody that doesn't have hand. Only God can do that one. I've not tried that one before, to pray and somebody's hand grow out. The one I can do is the one I'm telling you. But let it be that the doctor confirmed that this man has a stroke. If I pray and the man could stand up, the man can stand up and he walk before people, eh? Forever till you die, don't ever talk or appear in any television station. It's a challenge.
Challenge.
And I give you the whole of this March, the whole of this March, this whole March. I think we're in March. From now till on the 4th of April, for you to deliver result. Bring the person. We come with all the television stations. All the television stations to be there. If I, Prophet Miracle, could not pray, let this church be shut down. Nobody should come here to worship God. But if that person stand up and walk before everybody, let it be a shame that all the days of your life till they bury you, they should not see you in any television or social media talk anymore. Died in shame forever. And even after your death, remain in shame. Let me tell you, Jesus of yesterday, today, and forever. If you never see power before, you will think that power is my mind. But power is not powder. Power is power. Because every time in this country, they try to set men of God up. This was what they did to TB Joshua. You think Ebuka Obi is the number one?
Now, ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ ti gbọ́ kan tí pásítọ̀ yẹn sọ. Pásítọ̀ yẹn jẹ́ kó yé wa wípé power wà, àdúrà wà, ìyà ń jẹ àwọn ọmọ ìjọ ẹ̀ o. Ẹ wo bí tí wọ́n fi religion, tí wọ́n fi brainwash wa dé, and look at the way people were clapping, shouting. Àsọpàdúrà òkè gbà o. But for this man, if truly you are a man of God, you will not face the whole anything tó bá ti wà lórí social media, ó ti di the whole nation. You will not face the whole nation kó wá máa fi bragado. Jésù tó lajú afọ́jú, Jésù tó jí òkú dìde, kò bragado. Wọ́n tọ̀ ọ́ lọ, wọ́n lọ bá ní. Ṣùgbọ́n nítorí wọ́n ti fi ẹ̀sìn brainwash wá, a lot of people will see this video, wọ́n máa sọ wípé ohun tó lè mú máa yìí tó lè ní ìgboyà láti fèsì kámẹ́rà, láti sọ wọ́wọ́ báyìí sí gbogbo ayé, it shows that wípé ó ní power yẹn. From there, a lot of people máa tún kó sínú bondage. Òun lèmi ṣe wá challenge pásítọ̀ yìí, challenge Ọmọyẹlé Sowore. Ẹ bá mi hashtag Very Dark Man. Very Dark Man ní ṣe ara ohun tó fi ba ayé àwọn èèyàn jẹ́ nílùú Nàìjíríà nìyẹn. Nígbà tí kan sọ wípé òun ní miracle, so òun lómi tó lajú afọ́jú, tó jí òkú dìde. Very Dark Man fún afọ́jú lómi, omi ojú ọ̀là, ó fún arọ lómi, ẹsẹ̀ ọ̀là. So ní mo ṣe ní kẹ́ bá wa tag Very Dark Man náà kó bá wa gbọ́ eléyìí. Wọ́n ti fi religion ba ayé so many people jẹ́. Àìmọye marriage woman tó máa lọ kó sí trap ní church yẹn, àìmọye single ladies, àìmọye àwọn ladies tó máa kó sí trap lọ́wọ́ àwọn people yìí. Meanwhile, lórí òfo ni gbogbo ẹ̀ bá jẹ́. Tí Ọmọyẹlé Sowore tó challenge, ó ti lóun fún wọn the 1st of April. Ẹ bá mi ṣí ẹ ṣó, ẹ bá mi hashtag Ọmọyẹlé Sowore. Àfi tí Ọmọyẹlé Sowore, àfi tí wọ́n bá kí ń ṣe èèyàn mọ́ ló kù, because ohun tá à ń fèsì ní country ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Kidnapper kidnap èèyàn, you have the power, the authority to command, to pray for deliverance, kó dẹ̀ ṣẹlẹ̀. But you cannot pray for Nigeria, get deliverance in Nigeria. Nigeria of nowadays, ẹni tó bá yẹ Nigeria jẹ́, tó kó bá Nigeria yìí, pásítọ̀ wọ̀nyí ni o. Kékeré ni tàwọn àfà, ẹ trust me. Àwọn tó bà Nàìjíríà jẹ́ débi tó dé lọ́jọ́ tòní.
Àwọn pásítọ̀ ni pẹ̀lú miracle, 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 miracle iná ló máa fi tọ́ àwọn èèyàn kó lọ dìbò. Miracle, miracle iná ló máa fi àwọn obìnrin ṣe ritual nínú church fáwọn politicians. Miracle, miracle, miracle. Go to that church, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ akúṣẹ̀ tíyà ń jẹ tí wọ́n dẹ̀ ti fi religion brainwash wọn. Gbogbo ohun tá à ń fèsì ní Nàìjíríà, tó bá jẹ́ pé truly truly o ní power of authority, o ní power àṣẹ àwọn tó lè fi ṣe deliverance fún yàn, why tó deliverance ogun Nàìjíríà? Tó bá sọ pé mo yíbò ní ṣáwọn Biafra ò bá sunkún Biafra nation? Why don't you support your people láti gba Biafra nation, kí Biafra kó bọ́ from the bondage? Ah, yé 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 yé, ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ́, bó ṣe mọ ọmọ tó yín nìyẹn. Now, this video was released today, 5 hours ago, lady Sunday. Tó bá máa fi di Wednesday, go to that church, ẹ rí i pé population àwọn èèyàn máa ti increase sí nínú church yẹn. Àìmọye ni tó máa lò fún ritualist nínú church yẹn, àìmọye àwọn tó jẹ́ wípé ọmọ initiate wọn sínú ẹgbẹ́ ògbóni nínú church yẹn. Ìyà dẹ̀ jẹ́ àwọn èèyàn nílùú. Ẹ yé jẹ́ kó yé fi religion scam yìí bọ̀. Èyí tó fi religion brainwash ẹ̀yẹ yóò ti tó. Ó tó Ọlọ́run gbàdúrà, but Ọlọ́run ò kì í ṣe bí wọ́n ṣe ṣe yìí. Miracle, ìyanu àti ọ̀dọ̀ Ọlọ́run kò lè ṣẹlẹ̀ bí lè ṣe sọ yìí. Tẹ́ bá wá dé wọ́n ní Lady K pa, èmi náà wá challenge yé. Ẹ kó àwọn arọ, àwọn tó ti rọ lápá, rọ lẹ́sẹ̀, ẹ lọ kó wọn ní Kánò, ẹ kó wọn lọ sọ́dọ̀ ẹ̀, kẹ́ bá wọ ayé lóde. Ẹ stop gbogbo fuckery religion, ẹ stop gbogbo miracle of God tẹ́ ẹ bá kiri lórí social media. The more you continue this your stupidity miracle, the more tẹ́ kó àwọn èèyàn into bondage. Go and watch some of the politicians. Ibo ló máa ń sá lọ? Àbí àwọn pastor? Politicians, kẹ́ tó bá wọn níwájú àáfà márùn, ẹ bá wọn nílé pastor 20, because wọ́n mọ̀ pé this, especially this Christian religion, wọ́n ti fi brainwash àwọn èèyàn jìnnà jù. Okay, ẹ wo nǹkan tí wọ́n mú recent. Ẹ̀yin èèyàn, I know this is not part of Yoruba nation, and it's still part of it. It's part of awareness. Don't let people deceive you. Miracle is coming. Kò sí miracle kankan. Ìwọ ló máa wá miracle fúnra ẹ. Wọ́n máa sọ fún yín pé it shall be well with you, it shall be well with you. O ò rí 1,500 kò fi ṣẹlẹ̀ alásèpọ̀ sí ṣàṣù. It shall be well with you, the Lord is with you. O ò lè dábò ₦5,000 kókó lọ sọ́jà, kó lọ fi ra Titus àtẹja àtàtà kò sè sínú ṣàṣù. Miracle will locate you. Àtijọ́ tí pásítọ̀ ti sọ fún ẹ miracle will locate you, kidnapper ti kidnap àwọn family ẹ. Àtijọ́ tí pásítọ̀ ti sọ fún ẹ wípé it shall be well with you, gbèsè ló jẹ́ lójoojúmọ́. Pastor will never come outside kó wá ṣe deliverance ogun ayé tó jẹ́ wá nílùú Nàìjíríà. They will never do it for you because that is where they benefit. Àwọn náà benefit nínú ogun Nàìjíríà. Ìbànújẹ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ wà nílùú Nàìjíríà, owó làwọn fi ṣara rege ló fi ṣayọyọ. That is why tí wọn ò ní ever ever sọ tòótọ́ fún yín ju wípé kó máa fi service, kó máa fi religion, kó máa fi brainwash yín lọ, kó máa fi brainwash yín lọ. Ebi ń pa àwọn èèyàn, yà ń jẹ àwọn èèyàn. Pásítọ̀ kó wá bọ́ síta, ó lẹ́ni tó ti kú lápá, tó ti kú lẹ́sẹ̀, òun máa pray fún nísinsìnyí, ó máa dìde. Kí ló dé tí ò bá wa pray fún ṣòro Nàìjíríà kó dópin? Kí ló dé tí ò bá wa wá solution sógun tó jà àwọn èèyàn? Ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ má sùn. A lot of religion in Nigeria see is a scam. Wọ́n kàn fi wọ́n scam yìí ni, wọ́n kàn fi wọ́n scam yìí ni. Tó bá níta ló sọ bẹ́ẹ̀ fún yẹn ní Lady K ni aṣàjẹmọ́sẹ̀ ni mí. Scam ni wọ́n. I'm also a Christian, but mi ní tàn àwọn èèyàn láyé mi. Mi ò ní báwo tàn àwọn èèyàn. Bí pásítọ̀ kan ṣe jáde nìyẹn tó lóun rí prophecy sọmọbìnrin yẹn pé tó bá máa fi di this time next week, ó máa ní mọ́tò, ó máa nílé, ó máa nígbà, ó máa láwo. Wọ́n dẹ̀ ṣe arrange, wọ́n gbé ọmọbìnrin yẹn, wọ́n gbé lọ sí ọ̀dọ̀ àwọn housing agent tó talé. Wọ́n lọ ṣe fídíò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ gbé lady yẹn padà wá sí church.
Lady yẹn wà cell báyìí sí ọkọ̀ bọ̀bọ̀ lọ́mọ. Ọba ayé lady yẹn jẹ́, wọ́n ba ayé lady yẹn jẹ́ bí Dúpẹ́ Onítìrí ṣe ba ayé àwọn kan jẹ́ tó dé ìwọ ọgbà ẹ̀wọ̀n dì sí. Bẹ́ẹ̀ ni pásọ̀ yẹn ba ayé girl yẹn jẹ́. Pásọ̀ yẹn náà wá bẹ́ẹ̀ sí tó fèsì títẹ́ o, but títẹ́ ò lè tó ti lady yẹn. Àwọn tó ń pariwo "I am choose, I am choose, I am", kábíyèsí Elédùmarè. Wọ́n pariwo "I am choose, I am choose, I am choose, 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 choose", tó ní pé tí assassin bá dúdú àwọn báyìí, tó bá gbébọn báyìí, àwọn máa sọ "I am choose by God." Ó máa gbébọn sílẹ̀ ni. Facebook, YouTube aláwọ̀ ni. Ẹ lọ wo ìyàwó "I am choose" tí fún ọ pa, táwọn kidnapper pa wọ́n. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, ó wà lórí social media. Àwọn kidnapper rí, àwọn kidnapper dẹ̀ tó àwọn "I am choose", wọ́n dẹ̀ tó wọ́n pẹ̀lú aṣọ "I am choose" yellow wọ́ yẹn, wọ́n dẹ̀ tó òkú wọn sílẹ̀ yìí. Tẹ́ bá ti rí fídíò yẹn, bá mi kọ sí comment section káwọn èèyàn lè mọ̀ pé yes, confirm ni mò ń sọ yìí. YouTube ò kí gbà ká post òkú ni, Facebook ló dé aláwẹ̀ lọ́dọ̀ ti tèmi. Wọ́n dẹ̀ set, wọ́n dẹ̀ tó gbogbo àwọn "I am choose, I am choose, I am choose." Meanwhile, wọ́n ti fi religion "I am choose" yìí, wọ́n ti fi brainwash àwọn èèyàn lọ jìnnàjìnnà, wọ́n ti fi tọ́ àwọn èèyàn lọ jìnnàjìnnà, wọ́n ti tọ́ àwọn èèyàn lọ dákú. I am choose, I am a chooser, I am a choose, I am a choose, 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 choose. Ṣe ni kidnapper tó àwọn choose sílẹ̀ báyìí, wọ́n dẹ̀ tó ìbọn sí wọn lára, wọ́n dẹ̀ tẹ́ òkú wọn sílẹ̀ báyìí. Àwọn "I am choose" ẹbí wọn débẹ̀, ewé ọ̀gẹ̀dẹ̀ ló dàbò wọn lójú, ewé ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n dàbò wọn lójú. Ẹ wo religion, ẹ wo ibi tó fi religion tó fi brainwash ṣe. Jésù gbàdúrà, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Jésù gbàdúrà, but kì í ṣe báwọn people ṣe ṣe ìṣe táwọn people yìí ṣe gan, inú bí Ọlọ́run. Ẹ gbọ́ bí àwọn pásítọ̀ yìí ṣe wọ́n fi ẹ̀sìn tí wọ́n fi ń tọ̀ yìí, tó fi brainwash yìí, wàhálà, inú bí Olódùmarè, inú bí Ọlọ́run, because wọ́n ti ṣe ní ìṣe tó jẹ́ wípé ojú tó yẹ kọ́pọ̀lọpọ̀ fi ríran, òun ló fi tẹ̀lẹ̀. Wọ́n brainwash àwọn èèyàn débi wípé àwọn èèyàn ti sọ ohun tó yẹ kó sọnù, wọ́n ti sọnù, tínú Olódùmarè kò sì dùn sí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ògo adúláwọ̀, ẹ wake up, ẹ má sùn. Don't let any pastor kó wá máa ṣe challenge fake, kó wá máa fi tọ̀ yín jẹ. Tàbá rí pastor tó lọ gbàgbára nínú odò tí Yemọja ti fún ní báyẹ̀wò báyẹ̀wò, tó jẹ́ pé wọ́n fi gbé arọ dìde, tó bá máa tó ijọ́ 3, arọ ti padà sínú ìbúlẹ̀, kò dìde mọ́ láyé ẹ̀ tó máa fi kú. Wọ́n wá máa ní pé kò tẹ̀lé the word of God ni. Ọkọ̀ bá tiẹ̀ nìyẹn. Arọ tó yẹ kó padà rìn láyé ẹ̀, ìjọ tó bá ti fi evil power wọn tó bá ti fi gbé dìde báyìí, tó bá máa fi pẹ́ jù, ọ̀sẹ̀ kan ni, ó máa padà sínú ìbúlẹ̀ yẹn, kò dìde mọ́ láyé ẹ̀ nìyẹn. Wọ́n wá máa ní kò tẹ̀lé word of God ni, kò follow the word of God, kò follow the right channel, ó miss kíní kan, ó ṣe kíní kan, òun ló kọ̀ sí ẹ̀. Our God is a jealousy God. Wọ́n tún máa rope Jésù. Ah, kábíyèsí Elédùmarè. Àwọn people yà tún máa rope Ọlọ́run wípé ó ṣe kíní kan fọ́lọ́ lọ́lọ́run ṣe padà bínú sí ló ṣe ṣubú padà. Ọmọ Yorùbá tẹ̀tẹ̀ jí o, Yorùbá nation, ẹ má jẹ́ kó fi anything kó fi brainwash yín, kó fi tọ̀ yín pé religion kan ní kíní kan. Wọ́n tẹ́ḿpìlì mi ló kọ àyà mi. Tó bá wù mí bá lọ ṣọ́ọ̀ṣì, tó bá wù mí lọ. Inú ọdún yìí sí mi ti tẹ̀ta, mi ti tẹ̀ta, mi ti dé ṣọ́ọ̀ṣì lọ́dún yìí. Last year bí ẹ mo lọ ṣọ́ọ̀ṣì jẹ́ mẹ́ta lọ, and I serve the living God. Ẹ má jẹ́ kí wọ́n tọ̀ yìí. Yorùbá nation ló miracle kankan níbì kankan. Ìwọ fún ara ẹ ní miracle ara ẹ. Tí pásítọ̀ kan bá sọ fún ẹ pé "It shall be well with you", tó bá torí ẹ̀ tó lọ́sùn tó jí sínú ilé, kidnapper ló máa gbé ẹ lọ́gbẹ̀yìn. Tí pásítọ̀ kan bá sọ fún ẹ pé bí lẹ́sẹ̀ àbí kí lẹ́tí pé òyìnbó yé ẹ̀wọ̀, ẹ má fọ́ mi lórí pẹ̀lú grammar, mercy will locate you. Kó o sì torí ẹ̀ kó wà nínú yàrá, ebi ló máa pa ẹ́ kú. Ebi ló máa locate ẹ mọ́nu yàrá tó wà yẹn. Ebi gidi wo, ebi á fún ẹ ní pàṣọ tó lẹ́tìkẹ́, pàṣọ tó bad, ebi á fún ẹ. Pẹ̀lú ẹni fọlọ́run ṣọ́kò lọ́ fòkù ọ̀gẹ̀dẹ̀ gún ọ̀pẹ tí ẹ bá ẹ nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo àwọn pásọ̀, àwọn àfa ìdẹ́ all real, kí wọ́n bá wa fèsì wọ́ Nàìjíríà.
Ṣé bí ìyà ṣe jẹ wá Nàìjíríà dà ní? Ìbéèrè tí ó fàjà. Is it a good thing? Kí ló dé tí kidnapper ò jẹ́ ká sinmi? Buhari ọ̀dà, Buhari ọ̀dà, Buhari ọ̀dà, wọ́n ṣe bá wa fàdúrà tí lọ. Tinubu ṣe kùkù kẹ̀lẹ́, ó sàpò rice di 100,000, wọ́n bá wa fàdúrà tí lọ. Kí wọ́n tẹ̀ bá wa ṣàgbàdúrà kó sùn kó má jì. Ẹ́ wọ́n bá wa rí yẹn ṣe. Petrol ẹ̀ mọ iye tó dà, wọ́n ràdúrà gbà sí yẹn. Àwọn ẹni ègbé, ẹ jẹ́jẹ́ kó tọ̀ yìí mọ́. Say no to one Nigeria. Say no to all this fake prophecy. Say no to fake prophet, prophetess. Say no to them. They are all scammer. Wòlíì, pásítọ̀, àáfà, àtàwọn aláwo àti babaláwo gbọ́sọ́ ẹ àti politicians, inú kòkò kan náà lọ ti ń jẹ. Àti babaláwo àtòníṣẹ̀ṣe, inú kòkò kan náà lọ ti ń jẹ. Ẹ má jọ tọ́ yìí mọ́. Yorùbá nation, ṣé Yorùbá nation, ká gba Yorùbá nation, kálàáfíà kó dé, kó ní kálukú kó dúró lórí ẹsẹ̀, kéèyàn kó má ṣerú ẹnìkan mọ́, kéèyàn kó má jìyà mọ́, kó má fẹ̀sìn brainwash yìí mọ́. Ẹ lọ wọnú history, ẹ rí pàṣípà tó ti colonize wa papọ̀ mọ́ Nàìjíríà báyìí, lọ́ọ́ ti fi service religion, lọ́ọ́ ti fi brainwash gbogbo brain lọ. Àtìgbà tó ti colonize báyìí ní religion tí wọ́n pa pákálápákálá pákálápákálá nínú ọpọlọ wa, lọ́ọ́ ti fẹ̀sìn gbé wa lọ. Gbogbo ẹ̀kẹ̀dẹ̀ ní lórí rọ́ọ̀nì. Àwọn orílẹ̀-èdè tí wọ́n gbàdúrà tó wà ní Nàìjíríà, ayé wọn mú yes, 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 ó dùn fi tọrọ ayé. Ṣáyé ayé Nàìjíríà ṣe fi tọrọ ayé? Ṣé orílẹ̀-èdè Nàìjíríà ṣó ṣe fi tọrọ orílẹ̀-èdè? Èrè kí ló wà lu Nàìjíríà? Kí lè jẹ́ lu Nàìjíríà? Nàìjíríà lẹ ti sí lọ́rùn jù. Israẹli ò gbàdúrà tó yí. Mọ́kà, Mọ́kà, Jerusalem, ẹ̀ kí lẹ̀ ń pè Saudi tẹ̀ ń lọ, wọ́n kírun tó yí. Saudi akírun tó ń ṣe akọ́nà sí sìgá, yes or no? Apáná sìgá ń ṣe aṣáàlùwàlà kírun. Ẹ wo ayé wọn bó ṣe mú yes, yes, yes. Ẹ wo ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé àlàáfíà tó ń gbé. Ẹ wo ìgbé ayé dùnú tonílé tàlejò, wọ́n jẹun falala falala, wọ́n mú falala falala, wọ́n ṣayé, wọ́n gbádùn ayé wọn. Nàìjíríà báyìí, wọ́n gbé bó bá fa sìgá kíní kan ní, bó bá ṣe kíní kan kíní kan ní, aráàmù ni, aráàmù ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n kírun, wọ́n ṣe gbogbo ẹ̀ síbẹ̀. Wo Nàìjíríà bó ṣe dà. Ẹ wo bí Nàìjíríà ṣe dà. Olówó ready àti gba tọwọ́ tálákà, olówó ready àti fún tálákà. Àwọn pásítọ̀ ready àti bọ́ta kọ́ wọ́n máa ń fi àìmọye ọmọge tí pásítọ̀ ti lò níbi I am choosy, I am chooser, níbi miracle miracle. Ẹ wo bí gbogbo wọn ṣe wọ́n nínú ṣọ́ọ̀ṣì lórí rọ́ àwọn ẹlẹ́tọ̀. Ẹ wo fídíò tó jáde, àwọn tó lọ Mọ́kà. Ẹ wo bó ṣe fi oúnjẹ, bó ṣe fi bẹ̀ wọ́n Mẹ́kà. Ìjẹ́ wọ́n fi wẹ́ẹ̀bẹ̀ yín ní Nàìjíríà? Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ jẹ́ gbọ́rọ̀ inú ẹ̀ bí mi. Ó ní fídíò kan tí mo fẹ́ gbé wá fún wa, ó ní fídíò kan tí mo fẹ́ fi wọ̀ wá. Ẹ wo Mẹ́kà, Mẹ́kà rèé o. Mẹ́kà, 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 Mẹ́kà rèé o. Ẹ wo Mẹ́kà nìyẹn o.
Sì gbọ́ yé fúnra
Ẹ máa wo o.
Èmi ọ̀pọ̀ lọ́n kọ́ dá wa Àwọn èèyàn dúdú.
Ẹ bá wa ṣí ẹ̀. Say no to fake religion.
Ṣùgbọ́n tí mo rò pẹ̀lú olòṣì inú àwọn ènìyàn dúdú, bóyá àwọn ìran èèyàn kan tí wọ́n ti lo ìgbà rí, tí wọ́n ṣe àìda, tọ́lọ́run wá ṣàdéhùn fún wọn wípé tẹ́ ẹ bá kú o, iná lẹ́ wọ̀. Àwọn ni mo rò pé Ọlọ́run ọba kó jọ tó dà sílùú Nàìjíríà tá àwọn ń jẹ́ mẹ̀kúnnù. Bóyá a ti wáyé rí tá a mọ̀ọ́re. Ààwẹ̀ kan náà là ń gbà ní Nàìjíríà, iná làwọn Saudiya náà ń gbà. Wọ́n ṣe air conditioner tí ń fọ́n omi tútù, tí ń sì tún fọ́n air freshener. Àwọn ènìyàn ń sùn, àwọn olówó wọn ń gbóúnjẹ lẹ̀, wọ́n ń wá ẹni tí ó bá wọn jẹ. Àwọn gọ́fìmẹ̀ntì wọn, àwọn náà ń wá ẹni tí ó jẹun. Àwọn kan gbówó lẹ̀, wọ́n ń pín fáwọn ènìyàn. Àwọn kan ń wá ẹni tí ó gba sàárà, àwọn ò rí. Àwọn ènìyàn sùn, wọn ò ní oúnjẹ tí wọ́n jẹ ńlé, nítorí wípé oúnjẹ tí wọ́n jẹ nínú mọ́sáàsì haram àti káàkiri ìgboro, wọn ò lè jẹ tán.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi kọ́ńpìnì tó gbóúnjẹ wá.
Tí wọ́n fẹ́ fáwọn ènìyàn tí wọn ò rí èèyàn tí wọn ó fún. Dẹ̀dẹ̀rín tiẹ̀ ọ̀sá sọ wípé bákan náà nígbà wa. Èmi ọ̀pọ̀lọ́ nǹkan kí n bẹ o, lóòótọ́ ni, ṣùgbọ́n separation tọ́lọ́run ọba fi ṣẹ̀dá tó fi sáàrin àwa ẹ̀dá, ó mú mi ronú wípé ẹni tó ti wáyé rí tí ò ṣe dáadáa, iná tọ́lọ́run ọba ṣàdéhùn pé wọ́n wọ̀, mo rò pé ní Nàìjíríà jẹ́ nìrònú mi. Bọ́ ọ bá gbà fúnra rẹ, bó o sì gbà fúnra rẹ, ọmọ Nàìjíríà, tó o bá ti wà nípò mẹ̀kúnnù, àdúrà tèmi ọkàn sá sọ fún ọ ni wípé máa tọrọ àforíjì ní púpọ̀, torí ntọ́lọ́run rò tó fi sí ọ lọ́mọ Nàìjíríà tó tún fi wá lọ jẹ́ mẹ̀kúnnù ọbẹ̀, ọmọ náà ni mo rò pọ̀ jẹ́.
Ṣé ẹ gbọ́?
Bí ìbá ti wá sí bẹ́ẹ̀, àwọn eléyìí ń gbààwẹ̀, wọ́n tọrọ àforíjì láì rí yà, láì rí nira. Ìwọ náà tún rò pọ̀ ọ̀sẹ̀ ọ̀ ń tọrọ àforíjì ó sì rí nira tó ń ti bẹ́ẹ̀ náà, òun tó ń dẹ́sẹ̀ mẹ́sẹ̀ nítorí àtijẹ.
nínú ìyà, nínú ìnira.
Àwọn eléyìí ní ìsìn, àtijẹ ò fẹsẹ̀ fún wọn, àti náà àti lò ò fẹsẹ̀ fún wọn, tó ń ti bẹ́ẹ̀ wọn tó ń páyà, wọn tó ń bẹ̀rù. Bọ́ ọ bá mọ̀ wípé ntọ́lọ́run ọba gbé ka ọ̀ níwájú, ó tó ń tó lè tọrọ àforíjì pọ̀ bọ́ ọ tún yàn tọ́ra, àmọ́ òpin ẹ̀mí, bóyá kúkú tàkọ́kọ́ ńkọ́ lòpin wa, bóyá àtúndá ń bẹ nínú kádàrá ń bá kú. Tọ́ba wá sí pé bẹ́ẹ̀ náà ni bọ́lọ̀ wọn bá tún a dá, ọmọ náà ni mo ronú pé à ń jẹ́ Nàìjíríà ńkọ́ lọ́hún wọ́wọ́ láànábì rẹ̀ tó ṣàánú tako kọ́mọ́ tún a dánú ọmọ náà mọ́ sàwa náà ló máa àlùjánnà látàyé. Iná ni òṣì, òṣì gangan níná, iná ni ìnira àti páyà. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ṣe déédéé ìròyìn tí Kùránì fi ròyìn àwọn ọmọ náà. Ọba àánú la bẹ̀ la pè òǹkà wa tá a wà nínú ìpayà, kí la jẹ, kí la mu, ńbo la bàjá, bò la sì sọ́kà. Ìròyìn ọmọ náà náà nu jára ó dẹ̀ wá. Ọlọ́run ṣàánú wa, ràn wá lọ́wọ́, wọ́n jẹ́ àbábà ìkú. Ọlọ́run, ẹ tọrọ àforíjì tó pọ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Bóyá Ọlọ́run ajé yí padà, ṣùgbọ́n níta àjọjọ
Kò lè yí padà àfi tá a bá dá dúró.
Ọlọ́run ọba, ìwọ lọ́mọ bó ṣe ṣe o.
Àfi tí Yorùbá bá dá dúró.
Bàbá ìdọ́dọ̀ rẹ.
Ta fún ara wa báyìí, ta jòkó, ta tú èrò ara wa pa.
Tọmọ ọmọ Nàìjíríà ọmọ bẹ̀rù ipe tó ń bá débẹ̀, ìyà kan ń bẹ ń bẹ tó tún lè koko mọ́. Ìyà tí ń já Nàìjíríà gangan nìyà. Ọlọ́run ò foríjìn wá, ojú kò ń bí àṣìṣe wa. Ìwọ ló mèrò rẹ tó fi dá a báwọn. Àwa ká kúkú láwà Nàìjíríà country, ìwọ ló ronú pé bẹ́ẹ̀ láàbùwà ntọ́ wa sún adébi pa àfi wà ń bẹ̀. Bọ́ bá ṣẹ̀ṣẹ̀ náà ni, tọ́ bá ṣàfọwọ́fà kan náà ni, Ọlọ́run ọ̀wá bá a tó kádàrá wa kọ. La hawla wala quwwata
Ilẹ̀ abilẹ̀ ilẹ̀ ẹ̀zìn.
Azim.
Ṣẹ gbọ́ báyìí? Ṣẹ gbọ́ báyìí? Ẹ wo Mẹ́kà tó ti gbẹ́ sí wa. Ẹ wo bí gbogbo nǹkan ṣe lọ fún owó ní ìrọwọ́ ìrọsẹ̀. Wọn ò dẹ̀ ní dandandandan àwọn máa kírun, àwọn máa kú sí mọ́ṣáláṣí o. Gbogbo àwọn tẹ́ ẹ wò yẹn nínú mosque yẹn, láwọn àràbù yẹn, tó bá kúrò nínú mọ́ṣáláṣí, ìmí lọ bẹ́ẹ̀ sí sìgá ní straight o. Ẹ wo àwọn títí wá ní Nàìjíríà. Ìwọ tó bá fa sìgá lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, arab. Ìwọ tó bá fa ṣe kíní kan, àwùsùbìláì àwùsùbìláì ló mọ̀ gbọ́. Ẹ wá wo ìgbé ayé wọn. Ẹ wo ìgbé ayé tá à ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ìgbé ayé tá à ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè wo ló lè fi irú ẹ̀ tọrọ? Àwọn orílẹ̀‐èdè tó ti gbé religion wá, ṣé wọ́n lè fi ìgbé ayé tá à ń gbé nílùú Nàìjíríà, wọ́n lè fi tọrọ? Ẹ wá jẹ́ kó máa fi ẹ̀sìn tọ̀ yìí, kó máa brainwash yín. Àtìgbà tó ti colonize wa ẹ́ ni wọ́n ti fi ẹ̀sìn, ni wọ́n ti sọ di ojú kejì mọ́ wa lọ́wọ́, ni wọ́n ti fi ẹ̀sìn brainwash, tí wọ́n ti tọ̀nà ẹ̀sìn mọ́ wa lọ́wọ́. Inú Ọlọ́run kò sì dùn sí. Yorùbá Nation, ẹ jẹ́ adádúró. Gbogbo foundation tó ti bàjẹ́, ká tún ṣe, títí dórí religion, ká tún religion wa ṣe, kádùúrà wa lè máa gbà, kí a lè jèrè àdúrà, kí pásítọ̀ yé tọ̀ wá mọ́, kí àáfà yé tọ̀ wá mọ́, kí gbogbo owó yé tọ̀ wá mọ́, ká lè jèrè Ọlọ́run tá à ń sìn. Wàhálà tó wà lù Nàìjíríà, ó ti sọ wá dẹni tí ò jèrè Ọlọ́run. Ó ti sọ ẹlòmíì dẹni tí ò gbàdúrà gbà. Ẹlòmíì ti rí rẹ̀ nírí pé ṣóun dẹ̀ gbàdúrà ṣá. Ẹlòmíì ti rí ara ẹ̀ nírí wípé ẹjọ́ ṣóun sin lọ́ọ́ ṣá. Kí ló fà?
Àwọn ta ní Nàìjíríà ni àtàwọn pásítọ̀. Nítorí ìdí èyí, Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ bá wa pín ètò yìí, kẹ́ dẹ̀ tán notification bell yìí. Ẹ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, òun lórúkọ ti tèmi. Ẹ wà nífẹ̀ẹ́ lómi ìṣèmí làṣẹ Èdùmàrè. Ẹ àwọ̀ ẹlẹ́ǹtì àti ti mùsùlùmí, ẹ̀mí tó bẹ̀rẹ̀ ló máa rí ìparí ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, aṣọ wà bí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọdún, ẹ wá ra aṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè, tẹ́ ti ra aṣọ, tẹ́ ti raṣọ lọ́wọ́ mi, mo really appreciate, mo dúpẹ́. Ah, Lady K, aṣọ wo ni màá fi ṣọdún? Ah, ìyá mi, aṣọ rèé tẹ́ ń pè lọ́tún lọ́sì. Mo really appreciate, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bínú yín ṣe ń dùn ní agbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní ráyè nu ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá tí ìraṣọ, kílẹ̀ dúró dé? Ẹ wá bá Lady K rajà, ọjà mi ò wọ́. Ẹ̀yin daddy, ẹ wá raṣọ tẹ́ máa wọ̀ lọ sí yídì ńlẹ̀. Ẹ̀yin daddy, ẹ wá raṣọ tẹ́ máa wọ̀ lọ church ńlẹ̀. Ẹ̀yin mummy, ẹ wá ra títí yín náà lẹ̀. Aṣọ òkè wà, damask wà, gbogbo ẹ̀ mo ní lóríṣiríṣi. Ẹ̀yin náà mọ̀ kú tẹ́lẹ̀, mo máa tún gbogbo ẹ̀yẹ yẹ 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 yẹ, but tí bá máa fi tú lọ túbọ̀, kò ní neat bí wọ́n ṣe pack wọ́n wá ṣe bẹ́ẹ̀ rí wọn, kò ní neat bẹ́ẹ̀ mọ́. Then iṣẹ́ ni kò easy, that is why tí mi ò ṣe ń tún wọn yẹyẹyẹ bíi ti tẹ́lẹ̀ bọ̀bọ̀. Tẹ́ bá pè mí, àjọ ṣe video call, máa tú aṣọ fún yín, máa fi hàn yín. Àwọn jewelries náà dẹ̀ wà, àwọn fáfáì jewelry set ó wà. Kò sí iye tẹ́ni tẹ́ni raṣọ àti jewelries lọ́wọ́ Lady K tó fine dáadáa. Kì í ṣe àwọn jewelries sáré ló kò dànù, kì í ṣe jewelries ló ọdún 2, ọdún 3 kò dà wọ́n sígbó láíláí. Mo lè fọwọ́ ìsọ̀yà fún yín, confam ni, ó sure gàrà tó sure. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Dẹ̀ má gbàgbé product iléeṣẹ́ tí ẹ Natural. Ẹ wò, wọ́n tún ti bá mi kó àgbo jẹ̀dí ránṣẹ́. Mo sọ fún yín pé product wọn da gan. Ẹ ò bí mo ń ṣeré ni, tí ó bá da mi ní máa lò, àwọn ọmọ mi ò ní máa lò. Their product is very good gan, very good product. Ẹ má bínú, mo ní kódò. Very good product. Gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa, gbogbo ẹ̀yin tí kò ọmọkùnrin yín kéré jọjọ orí lọ, ẹ pè mí kí n fún yín fóònù ọba iléeṣẹ́ o, TL Natural Herbal. Ojú òní tì yìí o, ire o.